Assalamu alaikum. I get so many disciples. Lágbára. Àwọn oníkómọ ò ní máa ṣe bẹ̀bẹ̀. Ẹ ń pọ̀ mọ́ kan kó bá mi wo owó yìí. Ẹ̀sùn yìí, SKB. N lè ti ṣeré lọ. SKB.
Sir, bàbá àgbà.
Ah. Bó o ní?
Fine, sir.
Ọmọ ńlá.
Sir.
SKB fún ara rẹ̀. SKB kékeré. Ó kéré tìka tìka. Bàbá lókè bá ń bù sí kó tóbi gbòǹdùgbò. Ọmọ ńlá. Lórówó yìí. Níbi tí mo lọ lọ́dọ̀ àwọn ní kò mọ̀, ó mọ̀ pé mi ń ṣàfà. Àwọn àfáà tó ṣòkó mọ́ bá ní, bàbá, kó má dàbí ìbínú, kó má dàbí pẹ̀ ń bá wa jà, àti pé kọ́mọ lè lálùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá bùn mí lówó yìí. Mo ní èmi ò máa ń ṣe kí ni wọ́n ní bàbá àjẹmọ́nú yín ni ní tẹ́ ẹ ti lè wà ń bí owó kọ́mọ má gọ̀, owó àlùbáríkà, owó kọ́mọ má ya wèrè, gbogbo ẹ̀rọ kó lé wọn ní à ṣé ó dénú yín? Wọn ló dénú àwọn. Bàbá mi jẹ́ ìfẹ́ gbà lọ àwọn ṣáàfi tipátipá fún bọ̀ kó má dàbí ẹni pé mò ń bínú torí ọ̀pọ̀ wọn ò fẹ́ mi ládùúgbò yìí, ìgbàgbọ́ wọn pé mo ní kàánú, etí mi ti kún. Ìwọ bá mi wo owó yìí, owó yìí náà kò tiẹ̀ yé mi púpọ̀. Owó yìí ó ń ṣe mí àyín. Àwọn ní kò máa rán fún mi. Bá mi wò, owó yìí èlò ni?
Ele 200 lélẹ̀, bàbá. 200.
Èmi náà ń sọ ní nǹkan fẹ́ yánu sọ̀rọ̀ ni. Ọlọ́run, àgbà ṣòro dà, àgbà ṣòro dà o. Bá mi wo eléyìí.
Ele.
Ń lòlò.
₦100 ni.
₦100. Èmi náà ń sọ.
70 years old man.
Yìí pé mo wo owó yìí. Eléyìí, ó mọ̀, ó jọ ₦100 lọ́wọ́ mi lóòótọ́. Eléyìí ńkọ́?
₦100 lélẹ̀ náà.
₦100.
Bẹ́ẹ̀ni.
Náà eléyìí ńkọ́?
₦100 lélẹ̀ náà, bàbá.
₦100.
₦100 ni.
₦100.
Oṣù wa ₦100 fún ìjọba yìí.
Àwọn àfáà ló fún mi, wọ́n fi ṣàmì lẹ́rẹ̀ ni.
Ó dà, ó dà, ó dà bẹ́ẹ̀.
Bá mi wo eléyìí náà.
₦100 lélẹ̀ náà, bàbá.
₦100. Eléyìí ńkọ́?
₦100 lélẹ̀ náà, ₦100.
₦100.
Bàbá, ₦100 lọ kó fún yín jọ.
Okay now. Okay now. Eléyìí ńkọ́?
Eléyìí fẹ́ jọ̀wọ́ láì náà. Wàsó.
Náà sọ. Eléyìí wá ńkọ́?
Wàsó lélẹ̀ náà, wàsó.
Wàsó. Ṣe SKB.
Àgbà.
Ọmọ ńlá. Báńgé báńgé ọwọ́ ẹ̀. Wo bó ṣe ń ṣe ni o ṣe máa ṣe o.
Bẹ́ẹ̀ni.
Má yíwà rẹ padà o.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀pọ̀lọmọ la máa pè pé kó bá owó. Kàkà kan ní ọmọ tún jí wa lówó.
Ó máa parọ́ fún yín.
Ó bá rí pé Kàmọ́rù ọmọ ìyá Bílí mo pè.
Ó máa parọ́ fún yín.
Ó máa parọ́. Àbí Àsákì ọmọ ìyá ẹlẹ́bà lókè ọlá.
Ó máa parọ́.
Ẹni tó lọ bá láṣẹ ó tó gbàgbé pátá ẹ̀ sílẹ̀ ńbẹ̀.
This man.
Ọjà ẹ, bàbá àgbà.
Ó dúró dúró, má ì lọ. SKB.
Sáà.
Ọmọ ńlá ni ọ. Ìwé ò lè sọ pé òun lọ bẹ́ẹ̀ kí n má ṣe ọ́ lálejò. Owó fowó kan sápò ẹ̀yìn. Kọ́kọ́ mo bá àpò ẹ̀hún rẹ ibẹ̀ ìwé.
Kò sówó ń bẹ̀.
Dúró.
Bàbá Bàbá àgbà, dúró náà.
Ìwọ dúró.
Kò sówó sá, bàbá, kò sówó ń bẹ̀.
Mo mọ̀ pé kò sówó ń bẹ̀.
Bàbá, kò sówó ń bẹ̀.
Òun Yorùbá sọ̀rọ̀ sówó ń bẹ̀.
Bàbá àgbà.
Jesus! Ó yá yín o. Ojú
Bàbá, mo gbójú dùn yẹn pa gbójú dùn Ojú òdùn yín rárá.
Mo gbà.
Ẹ mọ̀ pé ojú dùn yín ni.
Mo gbà.
Ilé ẹ̀kọ́ ojú òdùn yín, ojú òdùn yín rárá, ojú òdùn yín. Ẹ wọ yín dúdú gbà ọ lọ́wọ́ ọ̀yàn kiri.
Bó pè mí láhùn, mo gbà.
Àwọn ní àwọn.
Mo gbà ṣé.
Ẹ lè fún mi ní ₦200 ilé.
Èèwọ̀ ń bẹ̀.
Ojú òdùn yín jọ.
God have mercy upon us.